Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Yeah, I will continually say thank you, thank you, thank you. Thank you for watching. Thank you for sharing your experience with me. And thank you for the shares, for the like, and for the comments. I really appreciate you. God bless you all. Àwọn tí a fẹ́ sọ̀rọ̀ nípa lénìí, àwọn ni ẹ mọ̀ pé kíní yìí ń go rampant, aura for aura. Aura for aura. Ṣé wá rí aura for aura yìí ń sìn àti ń gbé wọnú marriage. Yes, I'm speaking someone experience today. I'm bring aura for aura wọnú marriage. Sister, brother, mommies, daddy, aura for aura isn't in marriage. Ẹ bá rí i pé many, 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 many marriage la máa rí i pé wọ́n divorce. Many marriage la máa láyé àwọn kúrò. One of the reasons tí wọ́n fi ń divorce ni unforgiveness. Yes, unforgiveness. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò lè dáríjì ara wa. Àwa ní ìkùnsínú, ìkùnsínú táwọn èèyàn olóyìnbó máa ń pè ní resentment. A máa máa ní ìkùnsínú, a máa máa kùn sínú gbogbo nǹkan tó bá ṣe, a máa máa pack ẹjọ́, a máa máa pile ẹjọ́. Ìjọ kan tó bá kọ́ máa ṣe ẹyọ kan báyìí wá ní, "À, nǹkan tó ṣe fún mi, mo ṣe fún ẹ padà. Ìwọ ti gbàgbé ni nígbà tó ṣe lágẹ̀dẹ̀ gbẹgbẹgbẹgbẹ, nígbà tó ṣe gidigidigidi." A máa bẹ̀rẹ̀ máa tojọ́, a máa gbẹ́nu sí máìkì nínú yàrá ara wa. Because we did not let go, because we did not forgive. We are trying to bring aura for aura. And mi ì fẹ́ kí a gbàgbé wípé tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, tá a sọ pé nǹkan tọkọ mi bá ṣe fún mi, èmi náà á dá a padà fún. Tí a bá bẹ̀rẹ̀ sí ní hùwà yìí, we are not building a home. Ọgbà wèrè là ń build. Yes, ọgbà wèrè. I don't know where we came with the idea of if my husband do this, I will do the same thing. If my husband do this, I will do the same thing. No, no. His sister shared her story with me, and I feel it's something all of us should learn from. Okay, she said, I lost my marriage of 7 years. I have been enduring a lot of things for a long time, but I think it's high time to speak out. I could see that women who are speaking out are getting freedom. Then I wish I can speak out also. So I've spoken out and it broke my marriage. Ẹ̀yin speakers, I want to speak out. I want to speak out. I am not against you speaking out, please. But how are you doing it? Ṣé rí àwọn nǹkan kan tó máa ń funny sí mi nípa àwa tá jẹ́ aláwọ̀ dúdú, especially àwa Africans àbí àwa Yorùbá, ẹ̀yà Africans yẹn, ẹ má jẹ́ n dúró lórí tribe kan. If they are doing something abroad, tí a bá wá ká àṣà yẹn, a máa ń ti wèrè tiwa bọ̀. When they ask you to speak out, did they ask you to on camera and sit down, hold your phone, ó yá, gbé ọkọ ẹ̀ sáyé? Is that what they asked you to do? Okay, I feel pé marriage is something you just go into. Yes, you get rice, you get beans, you get jollof rice, you get fried rice, and you will not drink garri. Is that what marriage is to you? Is marriage a already built man that you just come, eat, and do what you like, live luxury life, and leave? Is that what marriage is to you? No, maybe we should analyze it. Okay, let me give you an instance. There are some people who married because of money. Some people married for money. I'm not saying money is not good or money is not good in marriage. Oh. Some people married for money and every other good side of that man is missing. Don't misquote it. Some people married for money and every other side of that man is missing. Okay, when you talk, get married to a rich man, do you think they're talking about get married to a rich man, like just money? Somebody rich in hospitality, in humor, in understanding, in perseverance. Where are all those ones? Some will marry for money and all these things will be lacking. And some will marry for love. They will get all these things and money will be lacking because everything no balance. It is vice versa. Kò balance. E no balance. So it's just the reason why I'm telling you that you bringing aura for aura is not going to work.
Okay, my husband is cheating on me. I'm going to cheat back. My husband has two girlfriends. I'm going to have two boyfriends. My husband did not wash the plates today. I will not wash tomorrow. My husband came back early. He did not cook for me. I will not cook for him too tomorrow. Aura for aura. It has broken home today. And you will not sit down and think, as a young lady, there are some things I need to put into check for my own home. Yorùbá tó sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń kọ́gbọ́n, do you think they are mumu? Or the one that said ọgbọ́n ọlọ́gbọ́n ò jẹ́ àgbà ká pe àgbà ní wèrè, do you think they are dullards? No! We all need to build our own. See, mi ò sọ pé ọkùnrin dá o, mi ò dẹ̀ sọ pé obìnrin worse. What I'm saying is, let's learn to accept ourselves, correct ourselves in love. Let's do more of communication. More of communication. Lóòótọ́ dìgbòlugi míì wà tí ò lọ́rọ̀ gbọ́ ọgbà tí wọ́n train ọmọ dáadáa nílé onífẹ̀ẹ́ tí wọ́n tó yẹ pé ibi tí wọ́n ti ń ṣe gbìgbìgbìgbì tó ti ń lura wọn lọ́ ti train ẹ̀. But it takes a lot of communication, a lot of love to change that kind of mindset. I'm not telling any of us not to express how angry we are. I'm not saying we should not express how pain we are in some marriages or in some relationships. But please, let's do more of communication. More of communication. Communication goes a long way. You might think that person did not hear. Ẹlòmíì wà wá bá wọn sọ̀rọ̀. Wọ́n á kúrò wájú ẹ̀ gbàtọ́ bá dá wà lọ́mọ ìṣàwá máa pé ah ọ̀rọ̀ dẹ̀ wà nù nǹkan tọmọ yìí sọ wèrè lèmi náà, èmi náà dẹ̀ ṣe bí kinní kan, èmi náà dẹ̀ ṣe gbá mo dẹ̀ ṣàwó. Do you understand? Things like that also happens. So when we lack communication in our marriage, that is when we bring the energy of aura for aura. Nǹkan tọkọ mi ṣe, èmi náà máa ṣe anything he does. And there was a time, I don't want to mention her name. There was a time she said if her husband cheats, she's going to cheat also. Is that one teaching her child the right thing? In the next 10, 15, what am I even saying? In the next 5 years, tọ́mọ wọn bá rí kinní yẹn online, ṣé kò ní sọ pé ṣé ìyá mi ò ṣe èrè ṣá? You are saying because your husband cheats, you want to cheat. Okay, ẹ fẹ́ rò bóyá elé àti elé iṣẹ́ tó ń ṣe ò yàtọ̀. Ẹ sà, eléyìí máa lami, eléyìí sì máa dúró. Nǹkan tó kàn máa ṣe léyìí ni pé kò kàn ní active bó ṣe ń active mọ́ bíi ti tẹ́lẹ̀. My husband cheat, I will cheat too. Òpònú. I would have loved to go deep into that story, but I will not, because I just thought I'm going to share a little bit out of it. So please, a lot of us should know that in marriage, there are a lot of endurance, perseverance. You don't come and say you give aura for aura in marriage. My husband do this, I will do that. My wife did this, I will do that. Please, please. Marriage is not a warfare. Marriage is not you do me, I do you back. Marriage is understanding and perseverance. Marriage is accepting this lady for who she is and let me tush her up, brush her up to my taste. Managing this man to who he is, brush him up to my taste. That is what marriage is, building ourselves every day. Okay, marriage tí mo ní lánàá kọ́ ni mo ní lénìí. Understanding mi nípa marriage lénìí kọ́ ló wà ńbẹ̀ lọ́la. That is what marriage is, till death do us part. Tí ọjọ́ ogbó ta fi máa kú. That is what marriage is. We get to understand ourselves better every day. It is not about you coming to tell me that it's what my husband do, I will do. It's what my husband did, I will do. Mr. Dida. You don't need to bring in those energy into marriage. That is why àwọn míì gan ẹ̀ ń fún wọn lọ́rọ̀ sọ kọ́ máa sọ pé àwọn tó wà marriage wà miserable. Because àwa gan fail láti learn every time. We should believe that marriage is not something that will grow in a day. Marriage won't grow in a day. It is a process. Yes, because ó wá láti ilé mi ni teaching tí wọ́n fún nílé tó ti wá ó yàtọ̀ sí teaching tó fún wọn nílé tó ti wá. So ẹ̀kẹ́ tó unlearn, kẹ́ tó relearn is a process. Marriage is learn, unlearn, and relearn. It is not come together, we are now one. What I want, he must want. What he do, I must do. Please, let us work on it. Not because of anything, for ourselves and for our children. Because whatever we do, what those children are seeing is what they will pour out to others. Please, let's watch it. God bless us. Amen.